Yìí náà ni ọba ọlọ́lá, òun lọ́ba tí gbogbo ẹ̀dá ń sìn.
الواحد الأحد اللطيف الودود.
Àṣoṣo Ọlọ́run, òun nìkan náà lọ́ba ọ̀kan ṣoṣo, òun náà ni ọba aláàánú, òun lólùfẹ́ ẹ̀dá.
البصير الذي يبصر جريان الماء في الحجر الجلمود.
Ọba wí lọ́ba tó rí gbogbo nǹkan, kọ́dà omi tí ń ṣàánú àpáta tó lé bí tí ń rìn wẹ́lẹ́wẹ́lẹ́ ní ọba mi rí.
ولا يخفى عليه دبيب النملة السوداء على الصخرة الصماء.
Bẹ́ẹ̀ ni wíní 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 ẹsẹ̀ àwúrèbe tí ń kọjá lórí àpáta, àwúrèbe yìí tó wá dúdú òru náà ní tó wá ń kọjá, ọba mi rí.
في الليالي السود.
Tọ́wá yẹ pé láàárín òru gànjọ́ tó dúdú tí máa lé òsì, ọba mi rí.
الله أكبر.
Ọlọ́run ló tóbi jù.
أحمده سبحانه وتعالى على ما أولانا من الكرم والجود.
Àti Ọlọ́run adúpẹ́ fún ẹ̀yìn lórí àwọn tó fi ta wá lọ́rẹ ní àpọ́nlé àti lọ́rẹ ta.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة تشفع لقائلها في ضيق اللحود.
Ajẹ́rìí pé òun nìkan lọ́tọ́ Ọlọ́run jẹ́, kò sí nǹkan míì tó lọ́run jẹ́ níjọ́ òun níṣẹ́ àti nígbà mi rí kìí ṣe Ọlọ́run. Ní ìjẹ́rìí kan tọ́já sí pé gbogbo ẹni yóò wù tó bá rẹ́rìí bẹ́ẹ̀ jẹ́ lọ́run sì gbà wọlé fún un. Bí sàárè ń bá ń fún pọnpọ́n mọ́kálukú tí ọmọ fèsì ni.
وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله، نبي تشرف به الآباء والجدود.
Àjẹ́rí bẹ́ẹ̀ pé ọ̀gá wa síwájú wa ní Muhammad. Ẹrúsọ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ọ̀gá gidi, ọ̀gá sàrẹ́ ni, kọ́dà àwọn bàbá àtàwọn bàbá bàbá àwọn náà ń kan sáárá síra wọn, wọ́n ń dúpẹ́ pé lára àwọn lòun ti jáde.
اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم والرسول سيد سند العظيم ذي القلب الرحيم سيدنا محمد وعلى آله وصحبه صلاة وسلاما دائمين متلازمين ما نبت الزارع وأورق عود.
Ọlọ́mọ alẹ́kùn kí á ti gẹ̀ ọlá àtọ́là àlàáfíà àtẹ̀kúrẹ́ àlùbáríkà bá ní Muhammad. Báwọn ìdílé àní àtàwọn sàábò òṣì Ọlọ́run. Ànábì wo ni aṣíwájú gidi ni, ẹni ńlá ni, a tó fara tì ní. Kíkẹ́ àtìgẹ̀ wọ́n mọ́ yàrá wọn, kọ́lá àtọ́là wọ́n mọ́ yàrá wọn, kọ́lá àtọ́là àlùbáríkà wọ́n mọ́ yàrá wọn. Fá lópin ìgbà tí irúgbìn bá ń wù jáde, lópin ìgbà tó tuntun gínà bá ń mú jáde.
وسلم تسليما كثيرا.
Ọlọ́mọ àfàlàfà àkọ́kọ́ bá ní Muhammad.
آمين.
Àmín.
أيها الناس، قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ènìyàn ọlọ́ba ńlá ní sọ báyìí. Ọlọ́run bá àlejò ọlá ní òun bá ẹ̀yìn ẹ̀yẹ sọ̀rọ̀ yẹn olùgbàgbọ́ fáwọn Ọlọ́run lódodo. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹjọ́ ọ̀rọ̀ gidi ọmọ àtẹnu yín jáde síra yín àti sọ́mọlá kejì. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, owó ṣe méjì tó dáa jù bẹ́ẹ̀ lọ fún yín. Owó tó àwọn sáré tó kù tí ọ̀dà ṣe òun sì fúnra àwọn ẹ̀ṣẹ̀ yín jì í. Gbogbo ẹni ọmọ lẹ́nu Ọlọ́run káwọn tó sì gbọ́rọ̀ sójúṣe Ọlọ́run lẹ́nu. Irúfẹ́ àwọn bẹ́ẹ̀ ló jèrè lórí tó tóbi.
الحمد لله رب العالمين.
Gbogbo ọpẹ́ pátá tọ́lọ́run ní ọba tó tọ́jú gbogbo àgbáńlá ayé.
والصلاة والسلام على أشرف المرسلين
Ìkẹ́ àtàláfíà Ọlọ́run bá ẹni tó ní ìdíkà rẹ̀ níṣẹ́.
سيدنا مولانا محمد وعلى آله وصحبه والتابعين
Ọ̀gá wa síwájú àná Muhammad. Ọlọ́ba wà dílé àtàwọn àṣàbò ṣọ́rọ̀ lápapọ̀ àtàtó tẹ̀lé.
وتابعيهم بإحسان إلى يوم الدين.
Gbogbo àwọn tó tẹ̀lé wọn pẹ̀lú rere títí lójú ẹ̀san ọlọ́ba kẹ́ wọn.
آمين.
Àmín.
عباد الله، ظهر الحق المبين
Ẹ̀yin ẹrú sí Ọlọ́run. Òdodo tí ṣàfihàn nǹkan ọ̀hàn tó.
والعيون عمي لا تراه
Àmọ́ ṣe láàánú báwọn ojú kan tún fọ́ òrí.
وفتح
Àlùbáríkà oṣù Rọ̀bí ìlàwọ̀ ẹ̀dá wà yìí láyàjọ́ ọgbẹ́ ẹ̀ lákọ̀ọ́kọ́ lọ́hùn iná ní òòrùn ìgbà fọ́lọ́hún ọ̀hàn ọ̀yàn.
وزلت عبدة الأوثان.
Bẹ́ẹ̀ ni gbogbo àgbékalẹ̀ ẹ̀rọ ó sì tẹ̀rí kò sí rọ́wọ́ mọ́.
وظهر الدين الإسلام بولادة سيد المرسلين.
Sallallahu alayhi wa sallam. Ìdí ń jẹ́ Ìsìláàmù bí tí ń bọ̀ láti yọ wá látọ̀dọ̀ Ànábì Ibrahim tírífà ó tó wá kan bàtà lẹ́bí òtí wá dé, ó tún wá lálẹ́ gbò, ó tún wá hàn lára bíbí lọ́gbà ní Muhammad.
إذا صلوا على رسول الله
Sallallahu alayhi wa sallam.
الذي هو شمس الإيمان.
Ànábì ọ̀hún tó náà ní òòrùn ìnígbàgbọ́ tó wà ní ẹ má dákẹ́ lẹ́nu láì má máa tọrọ kí fún wọn.
وذلت عبدة الأوثان.
Gbogbo àwọn àlàkalẹ̀, àwọn àgbékalẹ̀ ìbọ̀rìṣà ó sì wọ́ kò sí mọ́.
وبه ظهر الدين الإسلام.
Lára bíbí òṣèlú Muhammad iná ní tí jẹ́ Ìsìlámù wá gbilẹ̀ wọ́n.
بولادته.
Lára bíbí òṣèlú Muhammad.
فصلوا عليه تسليما كثيرا. قولوا صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
قولوا صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
قولوا صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وتابعين لهم بإحسان الى يوم الدين.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àmín.
آمين.
Àmín.
خرج رسول الله صلى الله عليه وسلم من بطن أمه معتمدا.
Òjíṣẹ́ Muhammad, Ọlọ́run yọ̀ǹda pé àsìkò lílọ ayé tó ó sì kúrò nínú ìyá rẹ̀ bọ́ sáyé lẹ́ni tó ní ìbára ti sọ́lọ̀.
وبالملائكة الكرام معتددا.
Kọ̀wá dá ayé ọ̀hún wá lásán, Ọlọ́run tó máa màláíkà alápẹ̀lẹ́ ṣe ìrànlọ́wọ́ fún un.
ناصرا ببصره الشريف إلى السماء يجيب الخبير اللطيف.
Nígbà tó dáyé kọ̀ máa wọlé òkè níwò òṣìṣẹ́ tí wò lọ́dọ̀ lókè ní sámà Ọlọ́run níwò.
مقطوع السرة مختونا.
Ó dáyé lẹ́ni tí wọ́n ti dá ọwọ́ òdodo ẹ̀, lẹ́ni tí wọ́n ti dábẹ́ fún.
مباركا على الأمة مأمونا.
Ó dáyé lẹ́ni tá a bùn lálùbáríkà, lẹ́ni tí àwọn àlùmọ̀ ọmọ nífọ̀kànbalẹ̀ sí.
وذهب معه نور أضاءت له قصور بصرى.
Ó dáyé pẹ̀lú mọ́lẹ̀ kan tọ́lá gbòòdé ilẹ̀ ààfin ọba Kùsìrá.
وأسعد الوحوش بقدومه سرورا والمشيرا.
Gbogbo àwọn kòkòrò, gbogbo àwọn ewéko, gbogbo àwọn ẹyẹ, inú wọn rí mọ́lẹ̀ bíbí ànẹ́bì, inú wọn dùn, lára wọn yá.
وأطلع الله في السماء نجوما فصيرها للشياطين رجوما.
Gbogbo àwọn ìràwọ̀ tí ń bẹ lókè tí wọ́n ń kẹ́gbọ́ ní gbogbo wọn làwọn náà tún ní mọ́lẹ̀ ànẹ́bì tó lè tó tayọ tàwọn. Ọwọ́ àdì òkò sọ fún gbogbo àwọn àlìjẹ̀nú ajẹ́rọ̀gbọ́.
ولم يزل عليه الصلاة والسلام ولواء السعادة تلوح على شمائله.
Òjíṣẹ́ Muhammad kọ̀yẹ̀ kọ̀gbò lẹ́ni tí ń jẹ́ ẹni Ọlọ́run olórí ẹni àlùbáríkà tí gbogbo àwọn ìwà àwòkọ́ṣe rẹ̀ sì ń bẹ lára wíwáyé àti gbígbáyé ẹ̀.
وبراهين السعادة تظهر بدلائله حتى استكمل من السنين 40.
Gbogbo àwọn àwòkọ́ṣe rẹ̀, àwọn àwà tó rọrùn tó dùn bá lò, ó pé sáré ń ṣe Ọlọ́run àwọn ìdí ọ̀rọ̀ oríire. Bá lẹ́bi ti lò ó láti ewé rẹ̀ nu kò lèwe kéwe ọ̀sọ̀dọ́kọ̀dọ́. Arífá ó fi wá di ẹni 40 ọdún lẹ́ni tó pé ó níbàṣe lọ́dọ̀ gbogbo èèyàn nílé lóde lájò.
أرسله الله لكافة الخلق أجمعين.
Olúwa wá ní ìwọ́n tó ráyè rẹ̀ lò láàárọ̀ lọ́sàn-án dédé bíbí olóde yìí, ó tó ránṣẹ́ ọwọ́ ránṣẹ́ sí gbogbo àgbáláyé pátá.
صلوات الله وسلامته عليك يا رسول الله، يا حبيب
Sallallahu alaihi wasallam.
اللهم صل وسلم وبارك.
Àmín.
كذا.
اللهم صل وسلم وبارك
على سيدنا مولانا محمد
على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد
عدد كمال الله
عدد كمال الله
وكما يليق
وكما يليق بكماله.
بكماله. آمين.
آمين.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
اللهم Olúwa àwọn aláṣẹ àṣẹ rẹ tó pọ̀ tí òní báyìí lọ́ba bàbá mi wọ́n dára sẹ́ríkì mùsùlùmí ọba àlú Ìlọrin àtàgbègbè rẹ̀, má fi kékeré kù fún wa, máa bú hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ fún wa.
اللهم انصر سلطاننا سلطان المسلمين، وانصر علماءه ووزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Àmín.
أجري سلامة العافية علينا وعلى الحجاج والولاة والمسافرين المقيمين في برك وبحرك من أمة محمد أجمعين.
Àmín. Àmín.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. يغفر الله لنا ولكم.
Gbogbo àdúrà tí a bá bá máa bá ṣe Ọlọ́run bá tó bá gbà lọ́jọ́ orí bẹ́ẹ̀.
آمين. أقيم الصلاة يا مقيم الصلاة لصلاة الجمعة يا مؤذن.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا عباد الله صفوفكم واعتدلوا.
ولم يكن له كفوا أحد. الله أكبر.
Allahu Akbar.
سمع الله.